Ẹ̀yin èèyàn, lẹ́yìn ọ̀rẹ̀yìn, K1 The Ultimate ó mà ti tender apology sí gbogbo ayé lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nílùú Àbújá.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Wàsíù Àyìndé K1 The Ultimate, ẹ tẹ́ ẹ bá gbàgbé rògbòdìyàn tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, Wàsíù Àyìndé ti jáde o, ó ti wá bẹ̀bẹ̀. Kódà ṣe rí, ó tún wá sọ àwọn ọ̀rọ̀ kan nínú fọ́nrán yìí tí mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ gbọ́. Kí ló sún Wàsíù Àyìndé K1 The Ultimate débi tó ń ṣe yìí? Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀ ṣe rí, tí bàtà bá ti ń ró lárójù, iyọ̀ ni ó ya. Ẹ tó wá jẹ́ kí n gbé yín débẹ̀. Very Dark Man tó wá sọ ọ̀rọ̀ kan nípa Wàsíù Àyìndé, ó sọ àwọn àṣírí kan nínú fọ́nrán yìí tí mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ jẹ́ ká gbọ́. Ẹ má jẹ́ n gbà yín lákòókò. Orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà. Ẹ wá lọ gbọ́ fọ́nrán yìí bó ṣe lọ. Kí ni Wàsíù Àyìndé sọ nínú fọ́nrán yìí? Torí ọ̀pọ̀ rògbòdìyàn là ń gbọ́ lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ issue tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti àwọn ọlọ́kọ̀ òyìnbó, ọlọ́kọ̀ òfurufú. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Wàsíù Àyìndé kálàyé ó ṣe kó tó di pé ó sọ àwọn ọ̀rọ̀ kan bọ̀. Ẹ wá lọ gbọ́ ọ̀rọ̀ yìí bó ṣe lọ.
Ẹ máa rí i pé the only thing tó ń trend jù lọ́wọ́ yìí ó ní ìṣẹ̀lẹ̀ yẹn. Now, lónìí, pẹ̀lú àtẹ̀jáde kan tó tẹ àwọn akọ̀ròyìn lọ́wọ́, ibẹ̀ ni a ti rí o tí K1 The Ultimate tí wọ́n ti sọ wípé àwọn tọrọ àforíjì o lọ́wọ́ gbogbo ayé o. Kódà ìwé ọ̀hún, K1 The Ultimate fúnra wọn ni wọ́n sign yẹn, tí wọ́n sì ṣàlàyé gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀ nílùú Àbújá. Wọ́n ní lọ́jọ́ 5 nínú oṣù kẹjọ tá a wà yìí pò ní ìṣẹ̀lẹ̀ yẹn ló ṣẹlẹ̀ nílùú Àbújá. Wọ́n ní ṣùgbọ́n àwọn regret gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, wípé ah, ó dùn àwọn, àwọn regret yẹn. Ṣùgbọ́n K1 tó wá mú lele, K1 ń tẹ̀síwájú wípé sẹ́rí flask tí àwọn gbé lọ́wọ́, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ògógóró ló wà ńbẹ̀, ọtí ló wà ńbẹ̀, K1 ní no, irọ́ ni, wípé ṣe báwọn làwọn ń gbé nǹkan àwọn dání, pé kì í ṣe ọtí ló wà ńbẹ̀ o, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí wọ́n ṣe ń gbé káàkiri, tọ́pọ̀lọpọ̀ ìròyìn náà sì ti gbé káàkiri wípé ọtí ló wà ńbẹ̀, wípé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, pé omi ló wà nínú ẹ̀, pé báwọn dẹ̀ ṣe máa ń gbé nǹkan àwọn, báwọn ṣe máa ń gbé kiri nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ọ̀nà fún àwọn tètè máa ń gbẹ gan, wípé ìdí gan rèé tó fi jẹ́ wípé àwọn dókítà àwọn ló advice àwọn pé káwọn make sure pé àwọn ń momi dáadáa, àwọn tètè ń rómi mu, omi ń wà lárọ̀ọ́wọ́tó àwọn, wípé ìdí gan nìyẹn táwọn fi máa ń gbé flask yẹn, táwọn fi máa ń gbé káàkiri o, pé kì í ṣe torí nǹkan míì o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé irú nǹkan yẹn ó ń ṣẹlẹ̀ sáwọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí tí wọ́n fi síta, èmi kàn ní kí n sáré fi tó ẹ̀yìn èèyàn létí, ká sáré kà fẹ́yìn èèyàn tó wà ń bẹ̀ ni o. Wọ́n ní ojú ọ̀nà ibi tí wọ́n ti ń gbégi dáná tó ti jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò máa ń check àwọn, wọ́n ní méjì làwọn ti dá kọjá. Wọ́n ní méjèèjì táwọn dá kọjá yẹn, pé kò sí omi nínú ẹ̀, wípé ìgbà táwọn lọ sí lounge ẹ̀ ò kó tó di pé àwọn ń proceed láti lọ sí orí tarmac ibi táwọn ó ti wọ ọkọ̀ ojú òfurufú, wípé ibẹ̀ làwọn ti rọmi sí flask yẹn, wípé gbogbo security check méjì táwọn kọ́kọ́ pass through, pé kò sómi ńbẹ̀ ńgbà yẹn, pé ńgbà táwọn kúrò ní security check méjèèjì yẹn làwọn lọ sí lounge, ibẹ̀ sì làwọn sì lọ ṣe kíni, làwọn ti fi omi sínú flask yẹn o. Kí wọ́n wá tún tẹ̀síwájú, wọ́n láwọn ò tí ì wọnú ọkọ̀ ojú òfurufú, pé torí pé wọ́n ń gbé kiri pé wọ́n lé àwọn bọ́lẹ̀, pé àwọn ò tí ì wọ ọkọ̀ ojú òfurufú. Kódà wọ́n ní táwọn ń sọ yìí pé kí wọ́n lọ wo CCTV, wọ́n ó rí ń bẹ̀ pé ó wà ń bẹ̀ gédégbé. Òǹkọrin fújì ni wọ́n wá ní àwọn tọrọ àforíjì o lọ́wọ́ presidency, àwọn sì tọrọ àforíjì lọ́wọ́ Ministry of Aviation, bákan náà the Federal Airport Authority of Nigeria, wọ́n láwọn tọrọ àforíjì lọ́wọ́ wọn o. Wọ́n láwọn tọrọ àforíjì lọ́wọ́ Nigerian Civil Aviation Authority àti iléeṣẹ́ ValueJet. Wọ́n ní àwọn kí wọ́n dáríjì àwọn o. Bákan náà wọ́n tún ní gbogbo ọmọ Nàìjíríà pátápátá pé kán má bínú o, kí wọ́n dáríjì àwọn, kán ṣàforíjì o lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀. Wọ́n ní kódà inú àwọn bàjẹ́, àwọn sì regret, gẹ́gẹ́ bí tí wọ́n kọ jáde ni o. Èmi kàn ń kà fún ẹ̀yin èèyàn wa ni. K1 tó wá tẹ̀síwájú, K1 ní ìjẹ́ ọmọ ìlú rere àti jíjẹ́ olóòótọ́ sórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kò sí yíyẹsẹ̀ tàbí iyèméjì ń bẹ. Wọ́n wá tó tẹ̀síwájú o nínú ọ̀rọ̀ tí K1 ń sọ̀rọ̀ yìí o, wípé àwọn ò wá ní jí lọ́jọ́ kan Orúkọ táwọn ti ń build, career táwọn ti ń build ní nǹkan bíi 50 years, káwọn wá jí, káwọn wá sáré ba orúkọ yẹn jẹ́. Àwọn ní ọlọ́mọjà ríru ẹ o. K1 wá ní gẹ́gẹ́ bí aṣojú àṣà táwọn jẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ipò yẹn àwọn sì dìímú o, àti fún gbogbo àwọn olórin Nàìjíríà. Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ fans wọn o, àwọn olólùfẹ́ wọn. Wọ́n láwọn dúpẹ́ o fún support wọn o ní àtìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí Kwam One ń sọ òjù yẹn náà lọ wípé káwọn èèyàn foríjì àwọn, kíjọba foríjì àwọn, gbogbo àwọn aláṣẹ tó rí sí ọ̀rọ̀ ìgòkègbodò ọkọ̀ ojú òfurufú, wọ́n ní kí gbogbo wọn kí wọ́n dáríjì àwọn. Kí lẹ rí sí apology wọn yìí? Ẹ gbọ́, ṣé apology is accepted? Ṣé apology yẹn ṣó ti wà accepted àbí bẹ́ẹ̀ kọ́? Ó yẹ máa comment, ẹ̀yin èèyàn, ẹ ṣe àì o. Ohun tí K1 ń sọ nìyẹn. Ìlérí tiwa là ń múṣẹ pé àníjẹ́ kété yín ó di o, pé gbogbo bọ́rọ̀ ìbá ṣe ń lọ, pa gbìyànjú láti mọ fi tó ẹ̀yìn yẹn wa létí. Eléyìí náà ló jẹ́ kí a tún mú eléyìí wá fẹ́yìn yẹn wa kẹ́ ẹ lè mọ àwọn nǹkan bó bá ṣe ń unfold. Ẹ bó bá tún dìgbà míì, ẹ tún bá wa pàdé.
All right, so they say na the ValueJet pilots wey almost use plane take hit our legend, our father, our leader, K1 the Ultimate yesterday. Now, me, I didn't even know how crazy this whole thing was until I see this clip where K1 the Ultimate dey try run away from the plane. Now, when I know how crazy the thing is. Now, in as much as I respect K1 the Ultimate as a leader, as a father, as a pioneer, and a big music legend, the truth needs to be said. The truth needs to be said. To be very honest, if na advanced country we dey, they for detain K1 the Ultimate for putting his own life at risk and putting the life of the people wey dey inside that plane at risk. How? Imagine as that plane dey turn. The fan, that propeller, that plane fan, come blow K1 the Ultimate. Or e come draw K1 the Ultimate, e come cut am. Or imagine as the woman, the pilot, tried to dodge K1 the Ultimate. She come run, go hit another plane, then boom, fire. Therefore, putting the lives of those people in that plane at risk. Just imagine. They suppose detain K1 the Ultimate. Now, a lot of people don't understand something. You see, flight business is a business of time. They use time to work. The people that schedule their flights, they scheduled it 2 o'clock, 1 o'clock, it's time. And they expect to leave by that time. The people that own the airline, they are using time to make their money because they have distances and they have locations that they are supposed to go to in a day to make their money to run the airline. So they need time. So K1 the Ultimate standing in front of that plane is obviously stepping on other people's rights. Some people on that plane have a life-changing opportunity that they are scheduled for. Some people might be going somewhere for medical attention. But because K1 stood in the front of the plane, he couldn't meet up with that time. Again, to K1 the Ultimate, what you did yesterday, as a father, na im make I no fit talk wetin I wan talk. But as a father, if you cannot abide by the rules of the commercial plane, you should fly a PJ. You should fly a PJ. We all know if una dey fly with plane, una know. Plane get rules. There are some things you can't take into the plane, like alcohol, even water. Even water, anything wey fit cause explosion, or anything wey go fit make if explosion happen, the fire go dey bigger. You can't take it into the plane. That's why if you dey come inside with rubber, they'll say, "No, drop it." If you are coming in with spray, they'll say, "Drop it." Alcohol, drop it. So immediately they say, "Drop it." E for drop am. K1 the Ultimate, if na advanced country, they go detain am. Not just detain am, they'll carry am go mental facility, go check if e dey mentally stable. Because if they are telling you that this thing you want to bring into the plane is going to be a danger to everybody in the plane, and you insisted that you take it in, not just that, you decide to stand in front of the plane, that the plane will not move. It is pride and ego. The people that failed more, na those security. They suppose bundle am comot. But I understand it. Nigeria is a country where we say, if person na celebrity, una feel say the person dey above the law. Why in advanced country, they use celebrities as example?
That's why you say they arrest some celebrities for America for driving under influence. Even if they hit person or not, they go use you to example to others. But Nigeria, police go see celebrity, e no wan do anything. They go dey help celebrities, dey cover their evil deeds. K1 The Ultimate, if you cannot abide by the commercial rules, make him book PJ. Even PJ, there are some things you can't take into the PJ. There are some things you can't take into the PJ. Me, I be no wan even talk, right? But as I come see this particular video, some people start to dey post because I hear say aviation don give K1 The Ultimate 6 months ban. Shout out to Festus Keyamo and his people for doing that, because that's the right thing to do. I hear say they give am 6 month ban instead of Nigerians to also put a voice and to create awareness that please always abide by the aeroplane rules. They start to dey bring videos of K1 The Ultimate. When K1 The Ultimate dey talk to Tinubu, then they laugh. Say na person wey dem wan carry, and you want Nigeria to grow. See the video.
Ó lọ bá sister ẹ̀ lọ́hùn ni o, ẹ ṣé o. Wọ́n á máa ṣe meeting, wọ́n á máa ṣe meeting wọn lọ́hùn.
Ẹ̀mí aago.
Àmín sà, àmín sà, àmín sà.
Wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín, Àkànbí, ìwọ náà pẹ́ fún mi. Thank you very much, sir. Thank you, sir.
Ọlọ́run ní bí àjẹ́ o.
Àmín. Ah, ìgbà tí wọ́n wà mẹ́ẹ̀, báwo ni ìyá ṣe máa jẹ mí? Ah, ìwọ bàbá mi, ìwọ president, bàbá mi president, ìyá máa jẹ mí ní Nàìjíríà ilé ìkọ́, kì í ṣe Nàìjíríà tí wọ́n mú dání yìí.
Ìyá níjọba kú ọ̀run o.
No, ìyá oníjọba òkú ọ̀run bẹ̀ kò ní jọba aṣíwájú náà. Ah, ah. Thank you very much, sir. Thank you, sir. Thank you, sir.
God bless you.
Thank you, sir. Thank you. Safe trip back home, sir.
So the fact that he knows President Bola Ahmed Tinubu, does that mean he should put the life of people in danger because of his pride and his ego? He's a father, he's a leader. We love and respect him, but we have to call a spade a spade. And to the people wey dey ginger, dey share all these things, you don't want Nigeria to grow. You don't want Nigeria to grow. They go tell you, una go enter plane. They go tell una say, switch off your mobile phone or put it on airplane mode. Some people go still dey press their phone. These people are trying to tell you that, oh, there are some signals that your phone go intercept. Maybe if they wan fly, una no dey hear. You never abide by those rules. You never. And una want make Nigeria grow. Now make I even come give you, get one gist wey I no even tell una. When I dey come from Turkey, as we go greet Osimhen, Galatasaray, they win cup. So coming back from Turkey, something happened. I dey for front of the boarding gates. I dey wait because me, I like when we say, okay, I dey airport, that long queue, I go just sit down. I want to be the last person to just enter the plane and go and sit down. So while we were waiting, some Nigerians come. Ah, Very Dark Man. They'll snap picture. Me and my guy Gideon, na him dey with the gist. They'll snap picture, they go enter. They'll snap picture, they'll enter. So towards the end, when the queue was now reducing, they come, dey say final boarding. That was when three Nigerian girls came. When they came, oh, Very Dark Man, we took pictures. But the queue was still a little bit more. We took pictures. Then they said, oh, we need to go and pee. My friend said, ah, it's final boarding call. You cannot go and pee now. When you get on the plane, you pee. But I looked at the queue. It was still remaining about 10 persons. Then I said, ah, you people, you can go and pee now and quickly come back. Then we'll be the last to enter. So there were three girls. Two of them decided to go and pee. They left their bags and their passports with that their sister. While my friend was there, I said, okay, me sef, I wan go pee. All of us, dey go. The girls go like this. Me, I go like this. As I piss, I dey come outside. I see the girls for queue for their own women toilet. Then I passed. I came back. When I came back, the queue was now remaining like two. They've already announced final boarding. Then I told them, I said, okay, you know what? Let's just go to the booths. Do you understand? They start busing, then we wait there and let them know that our sisters are coming. Then they say, okay, no problem. We went, boom, you can enter. Boom, my friend, you can enter. Boom, the sister can enter. Kept on waiting for these girls. They were nowhere to be found. Already, everybody had passed, so just us. We started calling their phone. They were not picking. We begged for 1 minute. Those people said, no problem. We started to call their phone. They no dey pick. We called and called and called. We thought of going to go and call them. The people there said, the Oyibo say, you people can't leave. You can't leave. Please, let them come. We waited and they did not come. Finally, we now saw them coming. We just sighted them close to the restroom. We sighted them from afar. Say, oh, they are coming, they are coming. Oh, yeah, let's go. The man just say, if you touch the plane, If you touch the plane, we are going to call the police. Then I started explaining. I said, bro, that I wouldn't have been able to leave because these are Nigerians. I can't leave my people here. That please, you should let us in. He said, did I not tell you to enter? I said, yes, but I can't leave my people here. And also their passport is with their sister. So how do we leave them and just go? Said he doesn't care. I was now begging. And I said, if you don't leave there now, we'll call the police. By this time, those girls were now approaching. For anything, I saw they throw us. Boom. Then they came. They said, what's up? Let's go in. We said we missed our flight. They were like, are you guys serious? Stop joking. I said, we missed our flight. The sister said, yes. She's like, oh my God, how? What happened? So we kept on trying to call you. You were not picking. They checked their phone and they saw the missed call. They were like, oh, we are sorry, but you people would have gone. I said, if you had come out here and met your bag on the ground, obviously nobody will steal your bag. If you had met your bag here and you didn't see all of us, how would you feel? Your fellow Nigerians betraying you abroad in a no man's land. We can't leave you, they go. How you go feel? She now said, oh yeah, that's true. Guess what happened? We went back to reschedule again for the next day. Me, because of the flexi booking, I paid 130. They paid over 1,500, $1,600. My friend paid about 300 and something. The craziest part now was that it was a single entry to Turkey. So we not even go back to the airport because they've already stamped us in. We cannot leave the airport. Another one. Before come this one Nigerian man, we say, oh, it's possible for you guys to leave. Go back to the immigration. We went to the immigration. I called Osimhen. This one happened. I showed them, say, Osimhen, I invite us with Galatasaray. It's Galatasaray. That, oh, yeah, Galatasaray. No problem. They check everything. Okay. If not for that Galatasaray invite, maybe we for the day. At the end of the day, we left. When we left the next day, so Oyibo no dey play. If na Oyibo, K1 the Ultimate, they'll carry am mental facility and they'll detain am. See, they put the life of others at risk over his pride. But here we are in Nigeria. I beg, I beg. Make we always dey talk true, make Nigeria grow. More dey leave sentiment aside. Yes, the ValueJet lady for wait. You understand? But again, flights work by time. Time is their money. Time is money with flight, with airline. She was under pressure. Anyways, shout out to ValueJet because to be very honest, ValueJet they try for Nigeria or no go. ValueJet they try. After, if they say people where they keep to time, Ibom Air, ValueJet they inside. And also shout out to other airline because all of myself they try. NG Eagles, Air Peace. Air Peace they try because now only Air Peace they cover a lot of states where no plane fee go. Air Peace they try way way. Aero, I should say Aero do 15 years anniversary, I be 16 years anniversary. Aero they try. Which other one I they forget? Shout out to all the airlines in Nigeria. Shout out to all of them. When I really they do well. Azman Air, Rano Air, everybody, shout out to all of you. And please, Nigerians, always abide by the rules of the airline. Please, please, whatever rules that they are giving is so that they can protect the lives of the people on their airline. They don't want your story. No be because of say they just want to do those things. Please, if they say so, this thing is not allowed, don't break it in. Thank you very much and don't play. Nigeria will be great. Don't play. If you play, go and learn and you will learn the hard way. Peace.
Ẹ̀yin èèyàn, captain ọkọ̀ ojú òfurufú ValueJet tí K1 tó fẹ́ wọ̀ nílùú Àbújá tí wàhálà ti ṣẹlẹ̀, ìyẹn Captain Rántí, ó mọ̀ ti sọ̀rọ̀, ó ti ṣàlàyé gbogbo nǹkan bí nǹkan ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn o. Nínú àlàyé tí captain wọn fi síta, ìyẹn arábìnrin Rántí, ó ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún o. Ó ní ní nǹkan bíi ọwọ́ aago 8 àárọ̀ ó kọjá ìṣẹ́jú 10, ó ní ní àkókò tí wọ́n ní kí ọkọ̀ ojú òfurufú ọ̀hún, ó ní wọ́n ṣètò rẹ̀ wípé yóò bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ o sílùú Èkó. Ó ní ṣùgbọ́n nígbà tó tó bí nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 15 sí 20 ìṣẹ́jú, ó ní ní àwọn rí Kwam One, ìyẹn Alhaji Wasiu Ayinde, tó gbé flask gold kan lọ́wọ́ ẹ ò tó ń bọ̀ wá síbi láti wọ ọkọ̀ ojú òfurufú ọ̀hún. Ó ní bókàn tiẹ̀ jẹ́ pé àwọn ò mọ nǹkan kan tó wà nínú flask ọ̀hún. Ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, gẹ́gẹ́ bí ìlànà àti òfin tó rọ̀ mọ́ ètò ìrìn àjò, ó láwọn òṣìṣẹ́ ẹ o wọ́n súnmọ́ Kwam One wípé àwọn fẹ́ yẹ nǹkan tó wà nínú flask tí wọ́n gbé lọ́wọ́ wò.
Torí ìlànà ni pé dandan sì ni wọ́n gbọ́dọ̀ mọ ohun tó wà ńbẹ̀ kí wọ́n tó gbà wọ́n láàyè láti gbérù nǹkan bẹ́ẹ̀ wọlé. Ó ní ṣùgbọ́n K1 ó kọ̀ jálẹ̀ o, kò gba àwọn òṣìṣẹ́ ọ̀hún láàyè láti yẹ nǹkan tí ó wà nù flask ọ̀hún láti yẹ̀ wò, pé bàbá kọ̀ jálẹ̀, kò gbà kí wọ́n yẹ̀ wò. Ó ní kódà àwọn rí gbogbo àwọn èèyàn ni wọ́n wò wọ́n bí wọ́n ṣe mu ohun tó wà nù flask ọ̀hún. Ó ní ṣùgbọ́n kan náà àwọn òṣìṣẹ́ wa sọ pé, "Ah, ó dàbí pé kinní tí ń bẹ lọ́wọ́ bàbá yìí, ó dàbí pé ògógóró wà nù ẹ̀ o." Ó ní kàkà kí K1 ó gbà wọ́n láàyè kí wọ́n yẹ ohun tó wà nù flask ọ̀hún wò, ó ní ohun tó jáde lẹ́nu bàbá ni pé, "Do you know who I am? You have no right to tell me to open my flask." Ó ní tí bàbá sọ nìyẹn. Ó ní Alhaji Wasiu Ayinde, bí wọ́n ṣe wá ń súnmọ́ etí ibi tí plane wà ẹ o, tí wọ́n ń súnmọ́ bẹ́ẹ̀ dáadáa, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò bá yarí o wípé, "Bàbá, ẹ lè wọlé o, àyàfi tẹ́ ẹ bá tẹ̀lé òfin àti ìlànà ẹ kí wọ́n yẹ ń tẹ́ ẹ gbé lọ́wọ́ wò, bí bẹ́ẹ̀ kọ́, ẹ lè wọlé." Ó níbi tí K1 ti yarí nìyẹn o, tó ti di pé, ah ah, irú kí lélẹ̀, pé bó ti di pé wọ́n ń confront ara wọn, tọ́rọ̀ ń di aláriwo, tó di wípé ọkọ̀ ojú òfurufú ò lè lọ. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ wọlé sínú pléènì, wọn ò lórí ọ̀fẹ́ láti wọlé, tó rọ́rọ̀ ọ̀hún ti ń di aláriwo. Captain Rántí ó bá mọ̀ tẹ̀síwájú. Ó nígbà tóun ti ń gbọ́ pọ̀rọ̀ yìí ti ń da aláriwo, ó ní òun kàn bọ́ọ̀lẹ̀ ni níbi tóun wà pé kó lọ yọjú sí K1 kó ń lè yanjú ọ̀rọ̀ òun ní tùbí nùbí. Ó ní ìgbà tóun ó dọ́dọ̀ Alhaji K1 pé kọ́rọ̀ òun kó lè yanjú ní tùbí nùbí, ó ní láìkàn tẹ̀sẹ̀ pé bàbá kìlọ̀ fóun. Ó ní bí ó ṣe open flask rèé o, bí open tí ó open flask ló bá tú n tí ń bẹ nù kinní ọ̀hún, ìyẹn flask yẹn, wọ́n bá tú sáwọn ńlá pé òun tó ń jẹ́ captain. Kódà ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ń bẹ̀ yẹn, àwọn security, kinní ọ̀hún ta sí wọn lára. Ó láwọn passenger kangan wà ń bẹ̀ tó yẹ pé kinní ọ̀hún ta sí lára. Captain Rántí ló ń sọ̀rọ̀. Ó ní lẹ́yìn ìgbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀ tán, ó láwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣiṣẹ́ ní airport, gbogbo wọn pátápátá àwọn ni wọ́n dá sí i. Ó ní lẹ́yìn ìgbà tí kinní ọ̀hún rọlẹ̀ díẹ̀ ni wọ́n bá gba àwọn arìnrìn-àjò yòókù láàyè wípé kí wọ́n máa wọlé o sínú ọkọ̀ ojú òfurufú. Ó ní ṣùgbọ́n ẹni tó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò, òun ló gbà àwọn onímọ̀ràn wípé wọ́n gbọ́dọ̀ gba Alhaji Wasiu Ayinde láàyè o kó wọlé sínú ọkọ̀ ojú òfurufú yìí o, látàrí àwọn ìwà tó ti wù yìí. Ó ní gẹ́gẹ́ bí captain inú ọkọ̀ ojú òfurufú yìí, ó lóun sì gbà sí ẹ̀ṣọ́ aláàbò olórí wọn, òun gbà sí lẹ́nu torí ìdáàbòbò àwọn èèyàn tó jẹ́ arìnrìn-àjò míì tí wọ́n wà nú ọkọ̀. Captain Rántí bá mọ̀ tẹ̀wájú nú ọ̀rọ̀ ẹ̀ o. Ó ní lẹ́yìn ìmọ̀ràn tí olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fóun yìí, ó ní ló ń bá yá ti ilẹ̀kùn ọkọ̀ ojú òfurufú o. Ó ní bó ṣe ṣe tì tán, ó lóun sì ń rí wípé Alhaji Wasiu Ayinde pé ó sì ń dí àwọn lọ́wọ́ láti má jẹ́ káwọn ó lọ, pé òun sì ń rí i pé ó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ ojú òfurufú. Ó ní kíákíá ló má sáré ṣe ìkéde nínú ọkọ̀ ojú òfurufú pé, "Ẹ̀yin arìnrìn àjò tẹ́ wà nù ọkọ̀ wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú o fún delay díẹ̀ tó wà o, ẹ̀yin náà sáà rí bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ." Ó nígbà tó yá tóun ò rí Alhaji Ayinde mọ́ kúrò ní ibi tí ó ti ń dí àwọn lọ́wọ́ káwọn ọmọ kọjá ẹ o. Captain Rántí ní sọ̀rọ̀ yẹn o. Ó ní bí àwọn ṣe bẹ̀rẹ̀ nìyẹn o láti máa rin ìrìn àjò wọn lọ, tí àwọn sì move plane ní nǹkan bíi aago 9 ó kù ìṣẹ́jú 10. Ó ní n tó ṣẹlẹ̀ bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó fa ìdádúró, kódà ó tún jẹ́ bí ewu fún gbogbo àwọn tí wọ́n wà nínú ọkọ̀ ojú òfurufú gẹ́gẹ́ bí arìnrìn-àjò, àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ọkọ̀ ojú òfurufú náà o. Wọ́n ní ọ̀rọ̀ ò jù bẹ́ẹ̀ lọ o, gbogbo ohun tó ṣẹlẹ̀ òun náà nìyẹn. Ẹ̀yin èèyàn, bó ló ṣe wá rí lọ́dọ̀ tí yín? Mo fẹ́ kẹ́ ẹ máa comment. Ọ̀rọ̀ ní captain ọkọ̀ ojú òfurufú tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ àlàyé ẹni tó ṣẹlẹ̀ ní màdámù yìí ti sọ yìí. Bó wàá lẹ́yìn ṣe wá rí, ojú wo lẹ́yìn fi wò? Ẹ máa comment, ẹ dẹ̀ bá wa share náà pẹ̀lú àwọn ẹlòmíín náà tí wọ́n ti ní update lọ́wọ́, káwọn náà lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn tó dé dúró. A sì gbìyànjú látòrí ìkànnì Àràbà ká máa fún yín ní àwọn latest update náà lórí ọ̀rọ̀ yẹn. Ẹ má sì gbàgbé pé wọ́n ní dandan ni o kí wọ́n fojú Kwam 1 balẹ̀ ẹjọ́ tó gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn tó lágbára tí àwọn àjọ NACA àti àwọn àjọ tí wọ́n rí ṣètò ààbò airport tí wọ́n ní wọ́n kọ sí AGF àti Inspector General of Police wípé, ah, ìwà tí K1 wù yìí bí ìwà ọ̀daràn ni o. Ẹ̀yin èèyàn, Eléyìí náà la ní ká mú wá fẹ̀yìn èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí ìkànnì Àràbà pé a ní jẹ́ kí tí wa ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú wa ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bí ibi tí ọ̀rọ̀ bá tún dé dúró, táwọn update mi bá tún dé, a mọ̀ fi tó ẹ̀yin èèyàn wa létí. Ẹ ṣé ń jàre, ẹ̀yin èèyàn wa, ó dìgbà kan náà.